Kú ẹ ṣe, àdúpẹ́ oníyan, ẹ ṣe gan, ọlọ́kà ẹ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ṣe dákejì náà ṣe akí everybody, àtẹni tó ṣe dáadáa, àtẹni tó ṣe burúkú, oníkùn ló mọ̀ ká o, oníkálukú mọ̀ nínú ẹ̀. Ṣùgbọ́n akínyìn, adúpẹ́, gbogbo wa la máa jèrè ẹ̀, la máa jèrè iṣẹ́ wọn wa, la máa kéré ẹ̀ṣẹ̀ wa. Ẹ lẹ́ni sí àwa nínú ọjà Dustin Kingsland High Street. Ọjà yìí náà ń pè lọ́jà Dustin. Ọjà lílé yìí o, this is a market. Ọjà lílé yìí, ilé yìí ṣe supermarket o, local ọjà lílé yìí tó jẹ́ Hackney local market, one of them. This is Dustin Kingsland. Kò sí nǹkan tó dára dúró káwa náà má lè ṣe báyìí nínú ọjà Mushin àbí nínú ọjà Ojúwòye àbí nínú ọjà Awólọ́wọ̀ tí ò ṣe inú kọ́tà la máa gbà kọjá, àbí nínú ọjà Mile 12, àbí nínú ọjà Òṣòdì tó jẹ́ pé inú kọ́tà la máa gbà wọnú Àbí ọjà Mushin gangan tó jẹ́ tojúwòye táwa gbọ́njú bá, àbí ọjà Eléwé Ọmọ tó jẹ́ ti iwájú àárín Sọlọ Road.
Ní àwọn máa tẹ̀rọ̀ fọ̀rọ̀kọ̀ mọ́lẹ̀. Àbí ọjà Mushin gangan. Tí mo
Wọ́n ti close yẹn down láti bí 5-6 years ago. Anyway, a ti rí i pé nísìnyí a ní agbára láti bá yín jà. Ẹ̀bẹ̀ là ń bòṣìkà o, kó jẹ́ aráyé gbé, kó jẹ́ arọ́ náà lọ. Àtúnfàkókò ìbẹ́ yín náà ni.
Ẹ̀bẹ̀ náà ni.
À ń bẹ̀ yín ni.
Àṣàkọ.
Àsọpá afẹ́ bá yín jà.
Àtẹ̀lé já.
Alágbára.
Àtó bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ bí wa, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni màmá wa, ẹ̀yin lọ̀gá wa, ẹ̀yin la gbé síwájú. Ṣùgbọ́n tẹ́ bá ń ṣe nǹkan tí ò dáa, tá a bá lè sọ fún yín, kò dáa. Wọ́n ní tára lé ẹni bá ń jẹ kòkòrò burúkú, tó bá di lóru kùrùkẹrẹ, ò ní jẹ́ kí gbogbo wa sùn, ó máa máa gbẹ́ra ni. So ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, ẹ̀yin olórílẹ̀‐èdè wa, ẹ̀yin olórí ìlú wa. Ewúrẹ́ wa ò lóhùn ò bágùntàn ṣe, àgùntàn yín ló níyà àwọn òbí dúdú. Látijọ́ tẹ tí ń kó wa jẹ pé Nàìjíríà ni wá, à ń tẹ̀lé yín ni. Kí ló dé tẹ̀ ṣe Nàìjíríà dáadáa? Ó máa ní reason ká tó máa sọ pé Yorùbá nation now. Ọ̀nà ajá tó ti rí ni tó ń gbó, tó bá tún wá rí ni, ajá tó rí ni tó ń jùrù, tó bá rí ni tó ń gbó, nídìí. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin òṣèlú Nàìjíríà, à ń bẹ̀ yín ni. Going to 40 years làwọn ti sá kò lè fún yín o.
Kábíyèsí.
We have nothing to lose anymore. Gbogbo nǹkan tá a lè lose láti lose. Ẹ̀yin wa ni bàbá wa kú, ẹ̀yin wa làwọn èèyàn wa ń kú. Ìgbà míì gan àní lè wálé. Kò sí nǹkan tá a fẹ́ lose. A kàn ń bẹ̀ yín ni pé kẹ́ jọ̀wọ́, ẹ má jẹ́ káwọn ọmọ wa tún jẹ̀yà táwa jẹ. Àwọn bàbá wa ti jẹ̀yà yìí kọjá, ẹ má jẹ́ káwọn ọmọ wa tún jẹ̀yà yìí lẹ́yìn àwa. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ máa ṣe nǹkan tó dáa. Gbogbo wa la mọ nǹkan tó dáa. Ẹni burú mọ̀ ọ̀hún wẹ́n tó máa sọ fáwọn ni. Ẹ̀yin náà mọ̀ lọ́kàn yín pé ẹ ṣe dáadáa. Ẹ̀yin olórí Nàìjíríà, ẹ̀yin òṣèlú Nàìjíríà, ẹ mọ̀ lọ́kàn yín pé ẹ ṣe dáadáa. Ẹni tó bá wá wí, ẹni kan lọ mú wọn wá. Àwa ò lè ṣe káwa máa sọ. Ẹ bá ní ẹ burú, àwa náà bí wúrà, a sì máa máa sọ tiwa. Àníbọn o, ṣùgbọ́n aná lọ́hùn. So Struggle continue.
Elédùmarè. Struggle continue.
Àwọn bàbá bàbá wa jà tó fi lọ ni, àwa náà máa jà lọ ni, àwọn ọmọ wa máa máa jà lọ, àwọn èèyàn máa máa jà lọ. Ilé ayé nìyẹn.
Forever ni.
Forever ni. Kò tẹ́ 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 náà bá tán lórí ẹ̀jẹ̀ ń tán lè kánná, a máa máa fà lọ ni. We continue to sort power with you people. A máa máa continue ní. Ẹ lè ní ká má sọ̀rọ̀, ẹ bá wa ṣe nǹkan tó tọ́. Àgàgà ẹ̀yin tẹ̀ ń darí ìlú Mushin, gbogbo yín, a mọ̀ yín o, a mọ̀ yín o, àwa mọ̀ yín, àtúnyìn mọ̀ o. Gbogbo yín tẹ́ ń ba ìlú Mushin jẹ́, a mọ̀ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá tó time, a ti ń sọ fún yín, ó ti ń lọ bí ọdún 2 sí i. Tó bá tó time, a máa máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan. A mọ̀ yín, ẹ jẹ́ bàbá wa, ẹ jẹ́ ẹ̀gbọ́n wa, ẹ jára lé wa. Ìyẹn ò ní pé ká má sọ̀rọ̀ yín tẹ́ bá ṣe nǹkan tí ò dáa. Tó bá là ń sọ̀rọ̀ yín lẹ́yìn, à ń sọ nítorí pé ẹ ṣe nǹkan tí ò dáa ni. Tẹ́ bá ṣe rere, a máa tún sọ náà. Ìwà ẹni kò ṣọ́, ìwọ ṣọ́wà ẹ̀wù.
Gbogbo nǹkan tó bá wù kán máa sọ lẹ́yìn ẹ̀, tí wà ẹ bá ti tẹ́ ẹ lọ́rùn, tó dẹ̀ tẹ́ Ọlọ́run lọ́rùn, tó mọ̀ pé tó dáadáa ló ń ṣe, a máa sọ̀rọ̀ yín o. Gbogbo ẹ̀yin àgbààgbà Mushin, gbogbo ẹ̀yin brother, gbogbo ẹ̀yin father, gbogbo ẹ̀yin tẹ́jọ́ lórí Mushin, tẹ́ ń jẹ́ kí Mushin máa bàjẹ́ lójú yín bẹ́ẹ̀ yẹn, a máa sọ̀rọ̀ yín. Ọjọ́ ń bọ̀ lọ́lọ́run wí, ọjọ́ náà máa dẹ̀ tó tó, a máa sọ̀rọ̀ yín. Ẹ tètè ṣẹ̀tọ́, ẹ tètè ṣe normal thing. Ah, nágbára ta fẹ́ fi bá yín jà, ṣùgbọ́n ẹyọ kan tí ó kù pẹ̀lú wa yìí o, ọ̀fẹ́ lóhùn, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni. Kò gbọ́, Ọlọ́run ò gbowó kó tó fún wa ní gbogbo nǹkan. So ẹ̀yin lẹ́ ń ní wá lára, a dẹ̀ máa sọ̀rọ̀ yín, gbogbo ayé máa gbọ́. A máa sọ̀rọ̀ yín, gbogbo èèyàn máa gbọ́. A máa sọ̀rọ̀ yín fóṣù, a máa sọ̀rọ̀ yín fàjẹ́, a máa sọ̀rọ̀ yín fáwọn ẹlẹ́bọ lóògùn, a máa sọ̀rọ̀ yín fáwọn onígbàgbọ́, a máa sọ̀rọ̀ yín fáwọn onímàle, a máa sọ̀rọ̀ yín fóbìnrin, a máa sọ̀rọ̀ yín fọkùnrin, a máa sọ̀rọ̀ yín fọmọdé, a máa sọ̀rọ̀ yín fàgbà, nítorí pé ọ̀jẹ̀lú ni yín. Ẹ ti jẹ̀lú tán, ẹ ti jẹ̀lú tán. Bámúbámú lẹ yó, ẹ fẹ́ wo tèèyàn débi ń pamọ́ ọ̀lú. Bámúbámú lẹ ń lù, ẹ fẹ́ wo tèèyàn. Gbogbo yín pátápátá la mọ̀ one by one. Àtẹ̀yìn tó jẹ́ pé set wa ni yín, tó yẹ pé ó yẹ kẹ́ dúró fún wa nígbà tẹ́ débẹ̀ tán, tó yẹ pé tinú yín nìkan lẹ̀ ń rò, gbogbo yín la mọ̀. Àwa dúró tán, orí street làwa dàgbà sí. Àwa dúró tán pẹ̀lú yín. Àwa ò fẹ́ mọ bẹ́ ṣe jẹ́. Tá a bá pàdé yín lẹ́sẹ̀ ògbòjì, á bójú yín jẹ́ one time.
Ẹ bá wa kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire ní gbogbo ibikíbi tí gbogbo wa wà. Advice gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, n tó wù yín lọ́kàn tẹ́ fẹ́ fi bá wọn sọ̀rọ̀, maybe another one minute.
Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ Oòduà tọkàntọkàn, mo kí yín nílé, mo kí yín lóko. Ibi tá a bára wa dé la wà yìí o. Ibi tá a bára wa dé la ti ríra wa. Tó bá wá wù wá, ká má tètè ṣera wa lọ́kan, ká má pa ọkàn pọ̀ sójú kan, ká sì máa ṣe iyèméjì, ká jẹ́ káwọn tí ò tó wá máa tàn wá, ká jẹ́ káwọn tí ò mọ̀ tó wá máa tàn wá lọ síbi tí ó yẹ. So anyway, kò sí nǹkan tí èèyàn kankan lè sọ, nítorí pé tá a bá tún sọ̀rọ̀ ńsìn, wọn á máa wí. Àtẹ̀yìn ládéládé, àtẹ̀yìn lóyè lóyè, gbogbo yín náà la kì, gbogbo yín náà là ń bẹ̀. Tó bá jẹ́ pé bóyá jẹ́ kó máa rí ló ṣe ń rí yìí lójú yín, tó bá jẹ́ dàkejì náà ní lójú yín, gbogbo wa jọ ń fojú rí. But ẹ má gbàgbé, wọn ló ti di kólóbá kólóbá, àjọ máa ta tán délẹ̀. Ẹ ikú lèrè ẹ̀ṣẹ̀ gbogbo wa, àtèmi àtiwọ́. Ikú lèrè ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká tètè ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Ìwọ̀nba tó bá lè ṣe náà ni, kò sí ẹni tó lè ṣe gbogbo ẹ̀. Gbogbo wa ò lè ṣe tán. Ẹ wo brother wa Kóìkì, ó fi bíbá ilẹ̀, ó lọ ń jà ní Nàìjíríà. Èèyàn mélòó ló lè ṣe irú ẹ̀? Èmi gangan tí mo ní mo ná kíkanjú, mo fẹ́ para mi, mo fẹ́, mo tún tún rò pé a ṣé bọ́ yìí, ṣé ó serious ṣá, ṣé ó mọ nǹkan tó ń ṣe? Èèyàn máa fi comfort zone lẹ̀, èèyàn máa fi ibi tí náà wà lẹ̀, ó máa máa wọnú òkùnkùn lọ.
Kábíyèsí ẹ̀.
Ẹ náà ní kí ló dé tí mi ò wálé after 35 years? Máa ní bo nílé, ibi gbogbo nílẹ̀ ọ̀wọ̀ fáwà, kò síbi tá a ti dé rí. Ibo nílé? Ṣé kí n fi ibi tí wọ́n ti tanná fún mi kí n máa wọnú òkùnkùn lọ ni, kí n máa tanra mi? Suffering and smiling ni bàbá wa fẹ́ lápè fún wa. Ìyá ń jẹ ṣin alómọ̀ jó. Tó bá di lọ́jọ́ Sátidé, ẹ̀ka gbádá wọ̀ ọ̀nà olówó kan láàrin olòṣì, òun gangan olòṣì.
Bẹ́ẹ̀ni.
Ẹ olòṣì ní gbogbo wa, ẹ má jẹ́ adolòṣì tán, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ apá broadcast kíkọ ní private conversation pẹ̀lú ẹ̀gbọ́n mi for about one minute ká tó máa move kúrò ní bíbá. Àní rí jù báyìí lọ. Ah, bàbá àgbàlagbà. Ó dàbọ̀.
Àgbàlagbà oyè, Olúwa ṣeun. Nice to see you.
Stop.
We want Yorùbá nation.
Ẹ jọ̀ọ́ sà, kí n tó kí yín, ṣé ẹ máa pèrò sọ́kọ̀ ni?
Ah, mo ti ń pèrò sọ́kọ̀ láti.